Ọlọ́gbọ́n ló níjó. Ọmọ rẹ ló máa níyà o. Ẹwà èdè Yorùbá níbi ká gbàṣà Yorùbá lárugẹ. Ẹwà èdè Yorùbá lóde. Ṣé wa
Tó ẹ kú lẹ́nu léyìí.
Ṣe ọ̀rọ̀ àṣà lárugẹ. Ẹwà èdè Yorùbá lóde. Ẹ máa gbọ́ wa ní.
Ó kí wa káàbọ̀ sórí ètò tòní. Tá a bá dógún ọdún sẹ́wọ̀n láàpẹ́. Bẹ́ẹ̀ sì ni tá a bá dọ́gbọ̀n oṣù sẹ́ àwọn bàbá wa láàkó. Ṣe bójú ló sì pé ń gbèsè sẹ́ tí ń dá parísù. Àtẹnikú àtẹní sọnù. Àwọn bàbá wa ní ọjọ́ kan báyìí wọ́n á fojú rinjú. Ṣé tá a bá wá fojú rinjú tán sẹ́, ṣé tí ò ní rí dẹ̀rẹ̀dẹ̀rẹ̀? Wò mí wò ọ́. Ojúkòrò báyìí wọ́n sì ní kì í pojúkòrò jẹ́ òsè bójú lọ̀rọ̀ wà. Mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tàlẹ́ òní. Dédé àkókò tẹ́yin bá ń gbọ́ mi níbikíbi tẹ́ ẹ ti ń gbọ́ mi, ẹ káàbọ̀ o.
Ó dúró ní sàrẹ́ wọn fún mi lóyún. Ó sì ní sàrẹ́ wọn fún mi lóyún.
Ẹ káàbọ̀ sórí ètò tòní.
Olúfẹ́mi ọmọ Àkànbí olóòtú.
Ṣé ti mọ̀ pé ní gbogbo ọjọ́rú báyìí,
Àṣàyàn ọ̀rọ̀ ìsí.
ọ̀rọ̀ ìdílé Yorùbá ó jèmi àti yín lógún dáadáa.
Ló gbé Yorùbá lárugẹ.
Gẹ́gẹ́ bí àṣà àti ìṣe Yorùbá, bèmi ṣe máa ń sọ pé kò ní tọwọ́ èmi Olúwafẹ́mi ọmọ Àkànbí, kò ní tọwọ́ mi bàjẹ́ o.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ wá ń gbọ́ ètò yìí lálẹ́ òní, mo kẹ́yìn náà o. Ṣé kò ní tọwọ́ yín bàjẹ́? Tó ẹ káàbọ̀ sórí ètò tòní. Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún náà rèé, ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé sàárẹ̀ ńlẹ̀ bàbá tó bí mi lọ́mọ. Sàárẹ̀ olúpàkó àwòdó ń tèmi. Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́. Sàárẹ̀ olódò kan ọ̀tàràrà. Sàárẹ̀ onígi àìmọ̀ olókè àgbọ̀nà olódò sọ̀ọ̀sẹ̀. Tẹ̀ bá wá dé sàárẹ̀ ńkọ́, ẹ dákun o, ẹ mọ́sálà ìsàlágò láàfin fún bàbá mi Olúpàkó tìlú sàárẹ̀ o. Ẹ bá ń kí bàbá yìí, Ọba Suleiman Haruna Pẹ́ńpẹ́ bí àṣà Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì, ẹ̀sìn kábíyèsí forí adé Olúpàkó olú sàárẹ̀, àkìyìn o. Gbogbo ẹ̀yin olóyè sẹ́, àmọ́ kí yín. Gbogbo ẹ̀yin abí gbogbo ẹ̀yin ayé báyìí náà ń kọ́, àkìyìn, ẹ̀kú iṣẹ́ ìlú o. Mo wá kí gbogbo ọmọ ìpínlẹ̀ Kwara pátápátá, mo kí yín o. Gbogbo ẹ̀yin ọmọ Ìgbónà, mo mọ̀ kí yín, ẹ kún fa. Mo papọ̀ mọ́ ti lọrin ni mo ní kí n kí yín papọ̀ báwọn. Gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí pátápátá níbi tí ẹ ti ń gbọ́ ètò yìí, dédé àkókò tó bá ṣe lọ́dọ̀ tiyín, kò bá àsọwọ́ àárọ̀, mo kí yín, ẹ kú kalẹ̀ o. Kò bá àsìsọwọ́ ọ̀sán tiyín bọ́ síṣẹ́, ẹ kú ọ̀sán o. Bóyá ọwọ́ alẹ́ wà tiyín bọ́ síṣẹ́, mo kí yín, ẹ kú dẹ̀dẹ̀ ẹ̀gbò yìí. Ẹ wò ó lórí ètò tòní. Gẹ́gẹ́ bí ohun tá a fi léde ní nǹkan bí ọjọ́ mélòó kan sẹ́yìn pé àgbàlejò lórí ètò tòní. Torí pé bí ayé bá ń bàjẹ́ sẹ́, wọ́n ní àìmọ̀wáwò àwọn àgbààgbà tí ń bẹ ń bẹ̀ ni. Wọ́n sì ní tá a bá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti ń ṣe o. Ṣùgbọ́n ní tún lè bá bẹ ní ṣiṣẹ́. Àwọn àgbààgbà sì tòlú. Bígi bá wa kán, bígi bá wa dá lóko tó ń para alé, ẹ dákun, àwọn àgbẹ̀ ní ẹbí o. Bọ́rọ̀ bá sì wá ń ṣẹlẹ̀ nílé sẹ́tàrà oko lóhùn ò gbọ́, ẹ dákun, ẹ bá ń béèrè pé sóòótọ́ ọ̀rọ̀ ni àbọ̀ ń gbọ́ ọmọ mọ́ra ni. Torí pé tiná bá jólókò báyìí, mọ̀jàlálà yóò wọnú ìlú wá wí o. Ayé ti kú ò láyé ìjọ́un, ayé òde òní la wà nínú rẹ̀ yìí. Mo kí yín, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀ sórí ètò tòní, mo kí yín o.
Iyì kan ń bẹ nínú àṣà wa, ẹwà kan bẹ lára èdè.
Tí ẹ̀yin bá ti wá ń rí fọ́nrán yìí tẹ́ ẹ sì ń gbóhùn yìí sẹ́, ẹ bá ń pín, ẹ bá ń pín dáadáa.
Ẹ má
Ẹ jẹ́ ń fún yín ní ìṣẹ́jú àáyá bóyá bíi 10 sí 20. Ó yá, ẹ bá ń pín ètò yìí dáadáa. Ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn tẹ́ ẹ bá lérò pé ó yẹ kó gbọ́ ètò talẹ́ òní. Ẹ bá ń pín ètò yìí dáadáa, ẹ bá ń pín o. Bàbá mi Abọ́lọ́gbọ́n, mo kí yín, ẹ káàbọ̀. Ìyá mi ń kọ́ o? Ẹ bá ń kí ìyá mi o, òní lọ́jọ́ bí wọn, ẹni mo darapọ̀ mọ́ wọn, mo kí wọn o. Ìgbà ọdún báyìí ṣèbọ́dún kan ló máa jẹ́ fún wọn. Àwọlé wọn ó pèlé o. Bẹ́ẹ̀ sì ni mo sọ pé igbá alé wọn ò ní fọ́. Gbogbo èso tọ́lọ́ ń yọ̀ǹda fún yín, ẹ wo, alálùbáríkà lọ́lọ́run ṣe wọ́n o. Ọba mi ò jẹ́ kán mọ dàgbà nú ọgbọ́n àtòyé. Ẹ ó pẹ́ fún wa o. Wọn kú ọjọ́ òbí òní, wọn kú oríkádún oríkádún òní. Mo kí ìyá mi, bá ń kí wọn. Olúṣọlá Adébáyọ̀, mo rọ́wọ́ rẹ̀, mo kí ọ dáadáa. Mo bá ń kí gbogbo lé àdúgbò náà ń kọ́.
Ọmọ Àkànbí o, ẹja parapọ̀ kájọ gbé lórí ìkànnì.
Ìyá mi Olúwabùkọ́lá aya Àmọ̀hó, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Gbàgbé ìṣẹ̀ṣe.
Ẹ wo, ẹ má jẹ́ ká bá a lọ ní wọnà, torí pé ọ̀rọ̀ pọ̀ tá a sọ lálẹ́ òní lórí ẹwà ìdílé Yorùbá, torí pé ilé tí ó bá dáa, ó wà lọ́wọ́ ọlọ́dàn ni. Àwùjọ tí ó bá sì sunwọ̀n sẹ́, èmi sọ pé ọwọ́ ilé ló wà o, torí pé bílé bá ṣe rí ní sọ̀bá àwùjọ wa ó ṣe rí o. Ṣe bí àgbájọpọ̀ èèyàn báyìí là ń pè nílé, àbí àwùjọ tá a sì ń pè láwùjọ yìí ni ṣe bí gbogbo ilé náà ló parapọ̀ ló dàwùjọ o. Àwùjọ ló parapọ̀ ló dìlú. Bí ìlú wa bá ṣe wá rí báyìí sẹ́, ó wà lọ́wọ́ èmi àtìyín o. Ipa tèmi àtìyín bá kó òun ní ó sọ bí ìlú wa ó ṣe rí o. Lórí ètò lónìí, a fi sọ pé a sọ lórí ọ̀rọ̀ ìlú Gánmọ́ ní ìlú Ìlọrin, kí n pè báwọn kó bá yé àwọn tó yé dáadáa, ṣùgbọ́n a mọ̀ pé ọ̀rọ̀ náà ní kò mọ̀ kó mòrò àbí mo kò mòrò ó bọ̀ wá. A sì sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ gbóná náà lónìí o. Bẹ́ẹ̀ ni, kí nípa táwọn lọ́balọ́ba wa ń kó lórí ọ̀rọ̀ gbóná àti ọ̀rọ̀ ìlú Gánmọ́gán fúnra rẹ̀? Ọ̀rọ̀ náà ti ń fa gbódòǹró sọ, ṣùgbọ́n wọ́n ní tí ọmọdé ò bá bá ìtàn, wọ́n ní yóò bá àrọ́bá, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn bàbá wa sọ ni. Ẹ̀mọ́ wa gbàgbọ́ pé àrọ́bá rèé bàbá ńlá bàbá àtàn ni. Ẹ̀ẹ́n, kí náà ń pè láàrọ́bá? N tó bá wù mí kí n fi kún, n tí ò bá sì tẹ́ ń lọ́rùn kí n yọ kú ń bẹ́ẹ̀. Ṣé tá a bá wá ń torí eléyìí kọ̀tàn, ṣé tàn náà ò wá ní dàdàkudà mọ́ wa lọ́wọ́? Ẹ̀ẹ́n, lálẹ́ òní, a gba àwọn àlejò lórí ètò yìí, wọ́n ń bẹ níkàlẹ̀ báyìí tí wọ́n bá wa yànnàná ètò náà dáadáa lórí ọ̀rọ̀ Ganmọ́. Tó ẹ wá wò ó, ẹ bá ń pín, ẹ jẹ́ kó lọ kárí ilé, kó lọ kárí oko. Ẹ jẹ́ kí gbogbo àwọn tó yẹ kó gbọ́ ètò yìí kan gbọ́ dáadáa, àti àwọn tí ó tún máa gbọ́ lẹ́yìn ètò náà. Ẹ jẹ́ ká fi yé wa pé ẹ wò ó, Yorùbá ló làṣà, Yorùbá ló níṣẹ̀ṣe o, Yorùbá ló sì ní ìtàn. Kò sí ní tó ṣẹlẹ̀ láyé òní tàbí láyé àtijọ́ sẹ́ tí ò ní tàn tó ṣẹ̀ é kalẹ̀. Oníkálukú ló níbi títí ń bọ̀. Mo kíra mi, mo kíra mi mọ́ bàbá tó bí ń lọ́mọ. Kò sí ìlú kan tí ò ní tàn tiẹ̀. Ìlú tí ò bá sì wá nítàn, irú àwọn ìlú bẹ́ẹ̀ ò pẹ́ tán. Gẹ́gẹ́ bí ọlọ́dani náà tí ò bá níbi tó ti ṣẹ̀ wá, odò tó bá gbàgbé orísun rẹ̀, àwọn baba ńlá baba sọ pé yóò gbẹ ni. Torí náà wá fẹ́ tanná sí àwọn nǹkan kan lónìí lórí ọ̀rọ̀ Ganmọ́. Lórí ọ̀rọ̀ Ganmọ́, a fẹ́ tanná sí i lónìí, kémi àtìyín ká sì jọ wò dáadáa, torí pé ìsínwó ìkòrìwó, ohun tá a bá jọ péjọpọ̀ wò báyìí, wọ́n ní gígùn ló máa ń gún o. Èmi àti yín á jọ péjọpọ̀ wo ètò talẹ́ òní dáadáa. Ẹ wá bá ń fi ránṣẹ́ o, ẹ bá ń fi ránṣẹ́, ẹ bá ń pín ètò yìí dáadáa. Ẹ bá ń pín, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn tó yẹ kó dé, kán lè mọ̀ pé a ti bẹ̀rẹ̀ ètò. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ó dà lọ o. Àlọ́ àpagbè kí ló kọjá lójúde ọba tí yóò kọba, ó tún dà lọ o. Àlọ́ dà lọ o. Ọ̀pá tí nìkan lè kọ̀run.
Ìyá mi Awólẹ́yẹ, mo kí yín, ẹ káàbọ̀ o. Ìyá mi Òṣàdàrè, mo rọ́wọ́ yín o. Ìyá mi Olúwàbùkọ́lá aya Àkànbí, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní o.
Òrùkú tìǹdì tìǹdì, òrùkú tìǹdì tìǹdì, òrùkú bímọ wẹrẹ, tó bá mọ̀ ó yá jágbọ́. Ó tún dà lọ o, ó dà lọ o, ó yá ó dà lọ o. Àlọ́ mi dorí o.
Láì bòpò lọlé olóró, Ẹ jẹ́ kí n gbé àwọn bàbá mi ọ̀hún, kí n gbé wọn wọlé.
Dorí ìjàpá.
Ẹ̀yin ètò talẹ́ òní, àwa náà lórí ọ̀fẹ́ láti dá sí o.
Pẹ̀lú ẹ̀.
Gbogbo ẹni tó bá fẹ́ pè wọlé sẹ́ yóò lórí ọ̀fẹ́ láti dá sí i. Ó yá, ẹ admin, ọwọ́ rẹ̀ àmúlélẹ̀, ẹ bá ń kọ nọ́mbà studio, gbogbo yín lẹ mọ̀. Ẹ bá ń kọ, ẹ bá ń kọ kí n lè fabẹ́rẹ́ gún, kí n lè jù lóǹtẹ̀ níbí, kí gbogbo àwọn tán bá ń wọlé kan lè rí. Ẹ lè pè sí +1 +1 407 252 6147. Ó yẹ bá ń kọ́, ẹ bá ń kọ́ kí n lè pín ẹ, kí n fabẹ́rẹ́ gún bíi, torí àwọn tí ó bá pè wọlé ní lẹ́yìn ètò, nínú ètò, nígbà tí n bá gbé àwọn àlejò wa wọlé. Àwọn àlejò wa lálẹ́ òní wọ́n pọ̀ o. Ẹ wò ó, torí pé a bá oníṣùwà, a bá wà débi ògùn lálẹ́ òní, a sì yànnàná rẹ̀ dáadáa dáadáa. Ètò alẹ́ òní lè yàtọ̀ dé, a lè pẹ́ díẹ̀ ní nǹkan bí 30 sí 40 ìṣẹ́jú, ṣùgbọ́n a lè lo wákàtí kan lónìí lórí ètò. Ẹ má bínú, níta àbá fẹ́ kó bàjẹ́, ó ní bá a ti ń ṣe. Àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀, àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀ o. Ẹ bá ń gbọ́, ẹ bá ń gbọ́, ẹ bá ń gbórin iná, ẹ bá ń gbórin nígbà tí ń gbé àwọn bàbá wa wọlé.
Ká sowọ́pọ̀ ká gbé gómìnà ga, ìṣọ̀kan nípínlẹ̀ tẹ̀síwájú, ó wà lálójú ṣe pàtàkì, Ìgbómìnà ẹ̀gá. Ìyá ọmọ Ìgbómìnà, ògo Ìgbómìnà dọ̀wọ́. Ìyá ọmọ Ìgbómìnà, ògo Ìgbómìnà dọ̀wọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fún ògo Ìgbómìnà. Èrárá èṣojú wa, èrárá èṣojú wa. Ìgbómìnà ilẹ̀ bàbá wa.
Ó ṣiṣẹ́ fún tẹ̀síwájú rẹ̀, ojú àníwọ̀ èdè bí gíga, àwa ń fọwọ́ sọ̀yà.
Ìyá ọmọ Ìgbómìnà, ògo Ìgbómìnà dọ̀wọ́. Ìyá ọmọ Ìgbómìnà, ògo Ìgbómìnà dọ̀wọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ fún ògo Ìgbómìnà. Èrárá èṣojú wa, èrárá èṣojú wa.
Low volume. Hello, Mr. Femi. Hello?
Ẹ káalẹ́ bàbá mi o.
Bàbá mi àgbàlagbà.
Tó kò ní bàjẹ́ fún yín, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun bàbá.
Tó ẹ má bínú, wọ́n ní tí etí yín bá ń já nílé, ẹ má bínú, ọmọ ní porí bàbá o. Ẹ káàbọ̀ sórí ètò talẹ́ òní, bàbá mi.
Àdúpẹ́.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú iṣẹ́ ìlú.
Ẹ ṣeun bàbá, adúpẹ́.
Tó Olúwa ṣeun o. Bàbá, ẹ ní òdú nìyín sẹ́ àìsàláì, ẹ ní ẹ̀sàláìmọ̀ fọlọ́kọ ẹnì kọ̀ọ̀kan.
Ẹ̀yin kó tó wá di pé bóyá kí a ṣe báyìí ná, wọ́n ní tọ̀sọ̀ ló lọ̀yọ́, bá a bá tá a mọ̀ ń tọ́ ni. Ẹ dákun, ẹ bá ń dárúkọ yín fún gbogbo ilé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ká gbọ́ orúkọ yín ná bàbá mi. Ẹ jẹ́ kí n gbórúkọ ẹ̀yin tẹ̀ ń bá mi sọ̀rọ̀ yìí ná. Ó yá bàbá mi.
Olúwaṣògo Kẹ́hìndé tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣàárẹ̀. Èmi nìkan sì kọ́ ni mo wà níbí yìí.
Ẹ ṣeun bàbá.
Àwọn kan náà wà pẹ̀lú mi ní.
Ẹnì só, ẹnì só, ẹnì só, ẹ bá.
Kọ́láwọlé Mujid.
Ó dà, ẹni sùúrù ná bàbá, ẹni sùúrù ná bàbá. Ó dàbí pé gbàtẹ́ ń sọ̀rọ̀, ojú òpó òun ò tọ́ tó, ojú òpó òun ò tọ́ tó. Mo fẹ́ kẹ́ bá ń gbóhùn sókè tẹ́ ẹ bá ti dákọ yín tán, àwọn tó bá yín kọ̀ wọ́ wá, ẹ jẹ́ káwọn náà dárúkọ wọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan èjèèjì. Kéníkálukú wọn kán dákun, àwọn bàbá wa tí ń bẹ nínú ilé òun kán bá wa dárúkọ wọn, kán sì dárúkọ ipò tán bá dì mú tó bá ṣe pé ó rí bẹ́ẹ̀. Ó yẹ bá wa bẹ̀rẹ̀ lákọ̀tún, ẹ dákun.
Ẹ ṣeun. Orúkọ tèmi ní Ọ̀nàrẹ́bù Oyinlóye Olúwaṣògo Kẹ́hìndé tí mo jẹ́ ọmọ bíbí ìlú Ṣàárẹ̀ nílé Alàtẹ́kùn Gbàjàláwọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí èmi ni ààrẹ ọ̀dọ́ ilẹ̀ gómìnà ní tilé toko lọ́wọ́lọ́wọ́ báyìí. Pẹ̀lú èmi nìkan kọ́ ni mo wà níbí yìí. Ẹ jẹ́ kí n gbé fóònù fún ẹlẹgbẹ́ mi káwọn náà dákọ ara wọn.
Ẹ ṣeun.
Ẹ káalẹ́ olóòtú.
Ẹ káalẹ́ o bàbá mi, kò ní bàjẹ́ fún yín o.
Orúkọ tèmi ni ọmọọba Kọ́láwọlé Mujib Ọlátúnjí láti ìlú Gánmọ́.
Ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ ṣeun, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ káalẹ́ o bàbá.
Ẹ káalẹ́ o. Ẹ ṣeun bàbá mi.
Orúkọ tèmi ní ọmọ bíbí ìlú bàbá ńlá.
Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí, ẹ dákun, ojú òpó òun ò tọ́ tó, ẹ bá ń dá lẹ́ẹ̀kan sí, ẹ dákun.
Mo lórúkọ tèmi ní Fẹ́mi Awọ nílẹ̀ gómìnà Ìfẹ́lódùn local government.
Ó dà, ẹ ṣeun bàbá, ẹ ṣeun, ẹ ṣeun. Tó ó dà, ṣé ẹ tí ẹlòmíì àbí ṣé ẹlòmíì tún kú bàbá? Ẹ jẹ́ ká dárúkọ wa ká mọ̀ yẹ nìkan sẹ́yìn, ó ti tán àbí?
Àwa táwa tó àsìkò wa, ẹ jẹ́ ká fi mọ báwọn tó àsìkò wa.
Aha, ẹ ṣeun bàbá, kò ní bàjẹ́ fèmí àti yín. Tó mo kí yín káàbọ̀ ọmọ ọba, mo kí yín o bàbá mi. N ò gbókọ yín dáadáa, ojú òpó òun nígbà tẹ́ ń pè láti ìlú bàbá ńlá, mo kí yín, kò ní bàjẹ́ fún yín o. Ọ̀nàrẹ́bù Oyinlóye tó jẹ́ alága fún àwọn ọ̀dọ́ nílẹ̀ gómìnà pátápátá, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní. Tó ẹ ti mọ tí a fi pè yín wá sórí ètò lónìí. Ẹ dákun, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ yìí ṣe báyìí. Ẹ gbogbo ohun tá a bá mọ̀ tó sì jẹ́ òótọ́ àti òdodo tá a lè fi ìdí ẹ̀ múlẹ̀, ẹ jẹ́ ká sọ lórí ètò yìí. Torí pé àwọn nǹkan kan tí a bá ń fọwọ́ bò tàbí tá à ń sẹ́nu kù fún, kì í ṣe nítorí àwa, torí ọjọ́ ọ̀la ni. Ní táwọn bàbá wa sílẹ̀ ṣebó làwọ̀ àwọn ọmọ wọn òun là ń dé bá lónìí. Ẹ wá mọ̀ jẹ́ ká sọ àrọ́ báyìí, ká sọ dídàkudà. Ẹ jẹ́ ká sọ kójú òpó náà bá a tọ́ dáadáa torí àwọn ọmọ wa tí ń bọ̀ lẹ́yìn ni o. Ẹ dákun, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ báyìí ná lórí ọ̀rọ̀ gómìnà. Ǹjẹ́ gbogbo kílẹ̀ lè sọ ganan? Ẹ bá ń sọ lérèfé lọ́rọ̀ ìgbómìnà kí n tó wá bọ́ sọ́dọ̀ ọmọọba kan bá wa sọ lórí ọ̀rọ̀ ti gan mọ́. Lórí ọ̀rọ̀ gbóná, kílẹ̀ tiẹ̀ lè sọ náà lérèfé bàbá? Ẹ bá ń sọ ìfáàrà yín, ọ̀rọ̀ fáàrà yín lórí ọ̀rọ̀ gan mọ́, lórí ọ̀rọ̀ gómìnà.
Ẹ ṣeun olóòtú. Ìgbómìnà ó jẹ́ ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ pé a jẹ́ àgbájọpọ̀ wa, a jẹ́ Yorùbá tá sì jẹ́ Ìgbómìnà papọ̀, tó sì jẹ́ pé nípínlẹ̀ Kwara a kó ìpínlẹ̀ tá a mọ̀ sí local government mẹ́ta nípínlẹ̀ Kwara. Ìpínlẹ̀ àkọ́kọ́ ní ìpínlẹ̀ Ìfẹ́lódùn, ìbílẹ̀ Ìfẹ́lódùn ní ìbílẹ̀ àkọ́kọ́ tí olúlu rẹ̀ sì wà ní ìlú Ṣàárẹ̀, òun ni àkọ́kọ́. Ìbílẹ̀ kejì ní ìbílẹ̀ tí olú ìlú rẹ̀ sì wà ní Òmù-Àrán. So ìpínlẹ̀ kẹta Òun ni ìbílẹ̀ Ìsìn tí ìlú olúùlú ẹ̀ sì wà ní Òwú Ìsìn. Pẹ̀lú ògo Ọlọ́run, ìbílẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ló parapọ̀ ló ń jẹ́ Ìgbómìnà nípínlẹ̀ Kwara, tó sì jẹ́ pé ní Ìgbómìnà lápapọ̀ a tún ní ìbílẹ̀ méjì náà ní Ọ̀ṣun. Ìkan òun ní Ìlá tí olúùlú ẹ̀ sì wà ní Ìlá gangan gangan. Ìkejì ní Ìfẹ́dayọ̀ tí olúùlú ẹ̀ sì wà ní Òkè Ìlá. Bẹ́ẹ̀ ni, so méje márààrún yìí ló wá papọ̀ ló fi ń jẹ́ Ìgbómìnà, ṣùgbọ́n mẹ́ta ni a ní nípínlẹ̀ Kwara tá a fi ń jẹ́ Ìgbómìnà. Ọlọ́run sì kádàrá pé àṣepọ̀ tó gún régé ó wà láàrin àwa ti Kwara àti ti Ọ̀ṣun, tó jẹ́ pé pẹ̀lú ògo Ọlọ́run ẹgbẹ́ kan tó ń pa wá pọ̀ tá a jọ ń ṣe papọ̀, tó jẹ́ ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Ìgbómìnà, tó jẹ́ àṣepọ̀ Ìgbómìnà. So òun ni a fi ń ṣe papọ̀, ṣùgbọ́n nípínlẹ̀ Kwara à ń pè ní ẹgbẹ́ ọmọ ìbílẹ̀ Ìgbómìnà, tí a sì ní orí olú ìlú wa ní ìlú Gánmọ́ tí a padà pọ̀ pẹ̀lú Ìlọrin. So olú ìlú wa wà ní ìlú Gánmọ́, ní ìlú Ìgànmọ́ lọ́hùn. So ó túmọ̀ sí pé àwa tí a jẹ́ Ìgbómìnà ní Kwara, a kó ìbílẹ̀ mẹ́ta: Ìfẹ́lódùn, Ìrẹ́pẹ̀dùn àti Ìsìn. Tá bá parapọ̀ mọ́ tàwọn tọ̀sùn ẹ̀kẹ́ bá tó wà lọ́sùn, ìpínlẹ̀ méjì, Ìfẹ́dayọ̀ àti Ìlá. Pẹ̀lú ògo Ọlọ́run, àsepọ̀ tó sì gúnrégé ó wà láàrin àwa méjèèjì tó jẹ́ pé kò sí ìyapa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ní abala mẹ́ta: a ní ọmọ ìbílẹ̀ Ìgbómìnà, a ní ẹ̀ka títí ọ̀dọ́, a sì ní ẹ̀ka títí obìnrin. Pẹ̀lú agbára Ọlọ́run, àwa ọ̀dọ́ àti tọ̀sùn lọ́hùn, àsepọ̀ tó gúnrégé wà lára wa tó jẹ́ pé ẹgbẹ́ kan náà ni a jọ ń ṣe papọ̀. Bí mo ṣe jẹ́ ààrẹ fún ọmọ ìbílẹ̀ ẹgbẹ́ ọ̀dọ́ ilẹ̀ Ìgbómìnà báyìí, àtàwa àti Ọ̀ṣun òun la jọ ń ṣe papọ̀ tá a jẹ́ ọ̀dọ́ níbẹ̀. Bẹ́ẹ̀ ni a ní ẹ̀ka tàwọn ọmọléèwé wa. Àwọn ọmọléèwé wa ní tilé toko ní gbogbo àgbáyé, àwọn là ń pè ní Ìgbómìnà Student Union. Àwọn ẹ̀ka ọmọléèwé wa ní abẹ́ wa sì ni àwọn wà. Àwa sì wà ní abẹ́ àwọn bàbá wa àti ẹgbẹ́ obìnrin. Àwa méjì wà ní abẹ́ àwọn bàbá wa tí í ṣe ọmọ ìbílẹ̀ Ìgbómìnà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ wa fún ọmọ ìbílẹ̀ Ìgbómìnà, àwọn ní Sir Bísí Fákáyọ̀dé, tí wọ́n dìgbò yàn wọ́n wọlé nínú oṣù kọkànlá ọdún tí ó kọjá lọ́hùn, tí wọ́n sì bẹ̀rẹ̀ iṣẹ́ lákọ̀tún. Kò jẹ́ lérèfé nípa Ìgbómìnà. Lérèfé. Ẹ ṣeun olóòtú.
Ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́ fún yín. Kódà ṣe rí bẹ́ẹ̀ ṣe yànnàná rẹ̀ ń dùn mọ́ mi dáadáa. Ẹ wá jẹ́ kí n ká sọ báyìí, ṣé gbogbo Yorùbá tó wà ní ìpínlẹ̀ Kwara, gbogbo wa kọ́ ní Ìgbómìnà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ nísìnyí?
Bẹ́ẹ̀ ni olóòtú. Bẹ́ẹ̀ ni olóòtú, gbogbo wa kọ́ ní Ìgbómìnà. A ní ní Kwara South, a ní Èkìtì, a ní Ìbọ̀lọ́, a sì ní Ìgbómìnà.
Ẹ ṣeun, ó dáa báwọn.
Bẹ́ẹ̀ ni ní Central, àwa ní Ìlọrin ní Central. So ní Kwara North, a ní àwọn Núpé náà lọ́hùn-ún. Àwọn ló di Kwara North mú papọ̀ mọ́ apá kan ní Mòrò local government tán jẹ́ Yorùbá ní Kwara North. Àwọn apá wọn sí Kwara North. Mòrò yẹn jẹ́ Jẹ́bà, àwọn ní Jẹ́bà, Àṣàó, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣáàdú Bẹ́ẹ̀ ni.
Àwọn àti Ṣáàdú, bẹ́ẹ̀ ni àwọn ló fọ̀ sí Mòrò local government ní under Kwara North. So àwọn ní gbòòsó kábà pa gbogbo Kwara pọ̀ lápapọ̀, a ní Ìgbómìnà, a ní Ìbọ̀lọ́, a sì ní Èkìtì, bẹ́ẹ̀ ni a ní Ìlọrin. So bó ti jẹ́ nù nípínlẹ̀ Kwara.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín bàbá mi. Nígbà tẹ́ ń sọ̀rọ̀ yìí bọ̀ wá, ẹ sọ pé olú ilé Ìgbómìnà níbi olú ilé ẹgbẹ́ wọn ẹ ló wà ní ìlú Ganmọ.
Bẹ́ẹ̀ni.
Tó nínú àwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta tẹ́ ẹ wá ló kó ẹ̀ tí Ìgbómìnà darapọ̀ tó wà nípínlẹ̀ Kwara, ìjọba ìbílẹ̀ wo gangan ni ìlú Ganmọ òun ló wà? Ṣé Ìsinmi àbí tàwọn Òró àbí tí Ìfẹ́lódùn ni? Ìjọba ìbílẹ̀ wo gan ni ìjọ ìlú Ganmọ òun ló bọ́ sí?
Ẹ ṣeun olóòtú. Ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn òun ni Ganmọ wà. Ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ló wà.
Ìjọba àbílẹ̀ ibo lẹ ní Ganmọ́ gan wà náà? Ẹ dákun, ẹ là ń lòye, ìlú wo, ibo ni Ganmọ́ wà gangan?
Ganmọ́ wà tí, bẹ́ẹ̀ ni, Ganmọ́ pa àlà pọ̀ mọ́ Ìlọrin àti Amáyọ̀. Ó pàlàpọ̀ mọ́ Ìlọrin àti Amáyọ̀. Tẹ́ bá ti kúrò ní ìgboro Ìlọrin, tẹ́ bá ti kó gbàrà, Ganmọ́ lẹ̀ bọ́ sí, ẹ ti bọ́ sílẹ̀ Ìfẹ́lódùn nìyẹn. So Ganmọ́ pàlàpọ̀ papọ̀ mọ́ Ìlọrin. Tẹ́ bá ń bọ̀ láti Àjàṣẹ́, tẹ́ bá ti kọjá Ìdọ̀fìàn, tẹ́ kọjá Amáyọ̀, Ganmọ́ lẹ́ẹ̀kan. Ṣùgbọ́n Ìdọ̀fìàn àti Amáyọ̀ tí mo sọ yìí náà, ilẹ̀ Ìfẹ́lódùn náà ni gbogbo wọn wà.
Ilẹ̀ Ìfẹ́lódùn ni.
So tó túmọ̀ sí pé Ganmọ́ pàlàpọ̀ mọ́ Ìlọrin ní níbí yìí.
Ẹ ṣeun. N tá a sọ ni pé Ganmọ́ òun ló jẹ́ ààlà fún Ìlọrin àti Ìfẹ́lódùn. Ganmọ́ sì tún jẹ́ gẹ́gẹ́ bí àṣewò dàpọ̀ jẹ́ bí ẹnu bodè tí èèyàn ò fi máa lọ sí Kogi lọ́hùn, tí èèyàn bá gbà lọ́rin, tí ó máa lọ Èkìtì, tí ó máa fi lọ gọ ẹ̀ Kogi, tí ó máa fi lọ Ọ̀ṣun. Ó dàbí pé Ganmọ́ nìyẹn ó gbà jáde tó jẹ́ bí bodè báwọn tí n bá tún ní ká sọ báwọn lóòótọ́ ẹ bàbá mi.
Bẹ́ẹ̀ ni, kò sí rọ́ńbẹ́.
Ẹ ṣeun.
Ẹ bá ti kúrò ní Ganmọ́, ẹ ti ń lọ sí, ẹ ń lọ sí Amáyọ̀, Ìdọ̀fìàn, Àjàṣẹ́, Ẹ wá padà lọ sí bí Ọ̀ṣun lẹ́ ń lọ ní ẹgbọ̀sùn lọ.
Àjàṣẹ́. Ẹ gbọ́ ọ̀nà Ọ̀fà lọ.
Bí Kogi lẹ́ ń lọ ní ẹ máa gba Kogi Òun ló jẹ́ ibodè.
Ẹ gbọ́ ọ̀nà Òró lọ lọ́hùn-ún.
Bẹ́ẹ̀ ni.
Tí yóò fi jáde kúrò láti inú ìlú Ìlọrin. Kábíyèsí Elédùmarè.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ ṣeun. Ó dà Nígbà tọ́rọ̀ wá rí báyìí, ìwọ wá ló pa Ganan àti Ganmọ́ papọ̀.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ń bọ́ mọ́ bá sọ̀rọ̀.
Ọ̀dà olóòtú.
Ẹ ṣeun, ẹ dákun.
Ẹ kálẹ́ olóòtú.
Ẹ káalẹ́ bàbá mi, ẹ dákun, ẹ là lọ̀rọ̀ tá a bá là á kì í yé ni o. Ọmọọba àwo lẹ́yìn? Ẹ dákun, ẹ má bínú o bàbá mi.
Lẹ́ẹ̀kan sí, orúkọ mi ni Ọmọọba Kọ́láwọlé Mujib Ọlátúnjí láti ìlú Ganmọ́.
Ẹ ṣeun. Láti ìlú Ganmọ́. Sọmọba ìlú Ganmọ́ ni yín àbí àpèjẹ yín nù?
Ọmọọba ìlú Ganmọ́ ni mí.
Kábíyèsí Elédùmarè, mo wólẹ̀ forí adé o. Ẹ má bínú bàbá o, ẹ dákun, mo bá yín lóye, mo pè é lórúkọ o. Oyè ní àbí olóyè ní kéré o, oyè ò kéré o. Mo kí yín ọmọọba o.
Ẹ ṣeun gan olóòtú.
Tó ẹ dákun, ẹ là á hàn wá, kí là ń pè ní Ganmọ́ gan?
Nípa ìbéèrè tẹ́ béèrè pé àwọn wo ni Ganan, àwọn wo ni Ganmọ́. Ní ìlú Ganmọ́, kò sí, kò pé méjì, Ganmọ́ ni Ganmọ́ ń jẹ́.
Ẹnìṣó, ẹnìṣó, gbàrà yé ń gbọ́ yín.
Oyè táìtù oyè wa ní jẹ́ Ganan, lọ́ fi ń pè wá ní Olúganan ti ìlú Ganmọ́.
Ẹni sùúrù o, ẹni sùúrù o. Ntẹ́ ń sọ ni pé ìlú kankan ò jẹ́ Ganan, oyè ní gẹ́gẹ́ bí olùpàkó sàárẹ̀.
Bẹ́ẹ̀ ni olóòtú.
So Ganan kì í ṣèlú, oyè ọba ìlú Ganmọ́ òní Ganan.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Kábíyèsí Elédùmarè.
Bó ṣe jẹ́ gangan lẹ ṣe sọ̀rọ̀.
Ah, ó yá, ẹ tẹ̀síwájú, ẹ bá ń là á dáadáa kó yé gbogbo wa ní o.
Ìlú Ganmọ́ sì ní a ti wà, a ti ń jẹ́ ìlú, ó ti lé ní 100 ọdún tí Ganmọ́ ti wà.
100 ọdún bó irú ntẹ́ ń sọ yìí, 100 ọdún, 100 years nísàlẹ̀ ń bí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá tí ń bẹ ń lù ganmọ́gan èmi Gánmọ̀ ti lé ní 100 ọdún.
Ó ti lé ní 100.
Ó ti lé dáadáa, ó yé mi. Ẹnìṣó, ẹnìṣó.
Ẹni tó sì tẹ̀lú Ganmọ́, tó tẹ̀lú Ganmọ́ gangan, tó jẹ́ ẹni àkọ́kọ́, orúkọ rẹ̀ jẹ́ Ganan Ìgankú, ẹni gankú ara ẹ̀ ló gàn.
Ganan ò gan kú, ẹni gan kú ara rẹ̀ ló gàn.
Kú ara ẹ̀ ló gàn.
Láti inú ọ̀rọ̀ bóyá bíi kíyàn mọ́ pẹ̀gàn pẹ̀gàn kan àbí.
Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ ká mọ̀ là ní o, torí àwọn kan ó tún Àwọn kan ó tún ló tún jọ èdè àwọn kan tó bá ní ganan ò gan kú, wọ́n tún lè ní bóyá tápà àbí àwọn bàrùtí tún nù báwọn.
Ara ẹ̀ ló gàn.
Ẹnìṣó, ẹnìṣó bàbá mi.
Tí ẹnì kejì sì ń jẹ́ Baálẹ̀ Àkànmú Ọdẹ. Lẹ́yìn ìgbà tí Ganan Ìgankú gbéṣẹ̀ tó papòdà, ẹni ẹlẹ́kejì ní Baálẹ̀ Àkànmú Ọdẹ.
Kábíyèsí Elédùmarè.
Lẹ́yìn ìgbà tí Àkànmú Ọdẹ wá gbéṣẹ̀, làwa rí Baálẹ̀ Àràkà ń sàkà.
Kábíyèsí Elédùmarè.
Lẹ́yìn ẹni tó tún wá tẹ̀lé tó jẹ́ Baálẹ̀ Buharimu. Ẹni tó tún wá tẹ̀lé Baálẹ̀ Buharimu ń jẹ́ Baálẹ̀ Jìnàdù.
Baálẹ̀ Jìnàdù, kábíyèsí Elédùmarè.
Bẹ́ẹ̀ni. Ẹni tó tún wá tẹ̀lé ẹni náà ló ń jẹ́ Baálẹ̀ Àbẹ̀fẹ́.
Baálẹ̀ Àbẹ̀fẹ́.
Bẹ́ẹ̀ni. Ẹni tó wá tẹ̀lé Baálẹ̀ Àbẹ̀fẹ́ ń jẹ́ Rájí Àkànbí.
Rájí Àkànbí, kábíyèsí Elédùmarè. Ẹnì sọ.
Bẹ́ẹ̀ni. Ẹni tó wá tẹ̀lé Rájí Àkànbí òun jẹ́ Mọ̀múdú Àmọ̀wó.
Ah, kábíyèsí Elédùmarè.
Ẹni tó wá tẹ̀lé Mọ̀múdú Àmọ̀wó wá ń jẹ́ Kàrímù Kọ́láwọlé.
Kàrímù Kọ́láwọlé.
Tí a bá sì rántí nígbà tí mo dá orúkọ mi lẹ́ẹ̀kan, mo ní orúkọ mi ní Ọmọọba Kọ́láwọlé Mujib Ọlátúnjí.
Ó túmọ̀ sí pé bàbá wa Oníganna ti ìlú Ganmọ tán bẹ́ńbẹ̀ lórí àpèrè lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ní Kàrímù Kọ́láwọlé.
Rárá o, ẹ bàbá bàbá túnú.
Bàbá bàbá túnú tó ẹnìṣó ẹnìṣó ńlẹ̀.
Kọ́láwọlé, lẹ́yìn Kàrímù Kọ́láwọlé la wá ní Baálẹ̀ Abdullahi Àtàndá Kọ́láwọlé.
Láti ìdí Kọ́láwọlé ẹnìṣó.
Tẹ̀wárí orí tí wọ́n orí Baálẹ̀ Abdullahi Àtàndá Kọ́láwọlé o.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ la ti wá gba oyè ọ̀pá gangan táwọn wá ń jẹ́ ọba.
Ọba baálẹ̀ ni wọ́n láti bẹ̀rẹ̀ wá, kábíyèsí Elédùmarè. Ó yá, ẹnìṣó.
Láti bẹ̀rẹ̀.
Ẹnìṣó.
Ó wá di ayé gọ́vnà Fatai Ahmed, former governor wa.
Abdulfatai Ahmed, ọmọ wọn nílùú Sàárẹ̀, ẹnìṣó bàbá.
Bẹ́ẹ̀ni, àwọn lọ́wọ́ fún wọn ní ọ̀pá tó sì ń jẹ́ third class ọba nígbà náà.
Nígbà náà.
Kó tó wá kan ẹni tó wá wà ńbẹ̀ nísìnyí táwọn jẹ́ Alhaji Abdulyekin Olúwakáyọ̀dé Olúganna of Ganmọ ti òní yìí báyìí.
Ẹ̀já sí kábíyèsí forí adé o, ẹ̀já sí kábíyèsí forí adé o, kábíyèsí bàbá o, kábíyèsí o, kábíyèsí abáyin ló yà á pè yín lórúkọ o, torí pé ó kọ báyìí là ń pọ̀ baládé ajìnàsọ́ba níwọ̀n ẹgbẹ̀fà, asúnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je o. Wọ́n ní kí ló dé ọmọ Àkànbí? Mo nítorí pé àrọ́bà fín báyìí lọ́ba ń pa. Èmi ò rí yín fín o, ìrùkẹ̀rẹ̀ ọwọ́ yín iṣẹ́ ẹ dákun, ìrè ni ẹ fi wú sún mi, torí pé èrè lọ́ba ń wú o, àkígbọ́bù kan lẹ́nu abọ́ rẹ̀. Mo kí yín bàbá Oníganmọ́ o, ẹ̀ka alẹ́ o, àwa lẹ̀ ń gbà lálejò lálẹ́ òní o. Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín ọmọọba. Ẹ tẹ̀síwájú nú ọ̀rọ̀ yín, ẹ tẹ̀síwájú.
So bó ṣe bẹ̀rẹ̀ títí tó fi dé orí ọba tòní nù.
Tó.
Bí ìlú Ganmọ́ sì ṣe wà, ọba òpé méjì ń bẹ.
Tó.
Ọba ẹ̀yọ̀kan náà ló wà ní ìlú Ganmọ́.
Kábíyèsí Elédùmarè.
Tí recognize. Àwọn lọ́ba lọ́ba ilẹ̀ gbóná náà sì mọ̀.
Ẹ ní sùúrù o, ẹ ní sùúrù bàbá. Ṣé ọba kan ló wà tẹ́ ẹ̀yin fọwọ́ sí, àbí ọba kan ló wà ń lu Ganmọ́? Ẹ jẹ́ ká yànnàná rẹ o.
Ọba kan ló wà ní Ganmọ́ tíjọba fi ọwọ́ sí, tọ́jẹ̀ ló ń tẹ̀ ẹ́ pé lágbájá ìwọ ni
ọmọ Yorùbá ni mí
àti ilẹ̀ rẹ̀.
Ọba àwo nìkejì tí ìjọba ò wá fọwọ́ sí?
Ẹ̀yìn ò lèmi ò mọ̀.
Kábíyèsí Elédùmarè, ọ̀rọ̀ ní kómokómo rò ó bọ̀ nílùú Ganmọ́.
Olúganna ọmọ gangan ni ọba Alhaji Abdulyekin Olúwakáyọ̀dé.
Kábíyèsí o, kábíyèsí o, ẹ ṣeun bàbá, kò ní bàjẹ́ fèmí àti yín. Ó dà, ọba tá bàbá tá à ń sọ yìí, ṣé Adénándé àbí bàbá kan ń lò yẹ̀lẹ̀, àbí bò ní sáde ni bàbá ń dé, àbí bò ní, àbí bàbá ń wé láwà ní?
Ìlú Ganmọ́ òun gbé láwà ní orí, torí Yorùbá ni wá, ilẹ̀ gbóná.
Ẹ jẹ́ ká làṣẹ ráwọn ìbéèrè yìí, ó ṣe pàtàkì, ẹ má bínú o, torí èmi kọ́, torí àwọn tí ó gbé tò yìí ni àbáwọn tó ń gbọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Sáde là ń dé Ganmọ́ àbí láwà ní là ń wé?
Adé ni à ń dé ní Ganmọ́.
Ǹtẹ́ ń sọ ni pé ọba aládé ni ọba àlù Ganmọ́, kábíyèsí Elédùmarè.
ọba aládé
Tó ẹ jẹ́ kí n wá là á, ẹ sọ pé kò sí ìlú tí ń jẹ́ Ganna, oyè ìlú Ganmọ́ òní ń jẹ́ Ganna.
Bẹ́ẹ̀ ni olóòtú.
Àwọn kan ní títapọ̀ ọ̀tún òní Ganmọ́, tapọ̀ òsì ní Ganna, ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ kọ́ olóòtú, ìlú Ganmọ ò pé méjì. Gbogbo àpapọ̀ Ganmọ ìlú kan náà ni, ọba ẹ̀yọ̀ kan sì ló wà ní ìlú Ganmọ tí orúkọ sì ń jẹ́ Alhaji Abdulyekin Olúwakáyọ̀dé Kọ́láwọlé Olúganna ti ìlú Ganmọ.
Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, ẹ ṣeun ọmọọba, ẹ bá ń sẹ́mi mu ná, ń bọ̀ wá. Ẹ dákun, ẹ bá ń pín ètò yìí dáadáa. Ṣe rí àwọn nǹkan nǹkan ń bẹ tó ṣe pé tí afẹ́fẹ́ tí bá ń gbé tákàdá ọ̀rọ̀ báyìí, a sì gbé bíi pàǹtí, a gbé lọ sókè, olójú adití, elétí adití, kódà ẹlòmíì àṣà wọlé nígbà tí ariwo ìpè bá pọ̀. Ṣùgbọ́n ńgbà tá a bá wá farabalẹ̀ yànnàná ọ̀rọ̀, a mọ̀ pé afẹ́fẹ́ tí ń bẹ nínú ìjì yìí a sì máa ṣara lóore o. Àwọn míì sọ pé Ganan ìlú kan ni ń bẹ lápá ọ̀tún, àwọn kan sọ pé Ganmọ ó wà lápá òsì, ní oníganmọ láwà níníwé, oníganmọ onídádé. Ṣe rí i pé ọmọ Yorùbá lọ́pọ̀lọpọ̀ ọgbà ó yẹ ká máa tọ́ra wá sọ́nà, ká sì máa ṣe sùúrù o. Àṣefọ́nrán kan lórí ọ̀rọ̀ yìí, kábíyèsí Elédùmarè, òun ló fa ìjókòó tá a jókòó lálẹ́ òní o. Inú mi sì dùn bẹ́ẹ̀ ṣe ń yànnàná rẹ̀. Ẹ dákun, ẹ bá ń pín fọ́nrán yìí dáadáa. Ẹ lè gé gbogbo àwọn olólùfẹ́ yín tẹ́ bá mọ̀ tó jọ ọmọ ìpínlẹ̀ Kwara tàbọ̀ ọmọ ìlú Ganmọ́, ọmọ gómìnà lápapọ̀, ẹ bá ń fi ètò yìí ẹ fi ránṣẹ́ sí wọn o. Torí pé ntẹ́nì kọ̀ọ̀kan wa tá à ń sọ tá a sì ń kọ yìí tán là ń kọ́ o. Bá a bá kọ́ ọ re àbá o, bá a sì kọ́ ọ re náà sẹ́, àwọn ọmọ wa ebùsùn ní wọn àwùjọ ń bẹ̀, wọn jẹ́ ń bẹ̀ dáadáa. Tó bàbá mi, ẹ jẹ́ kí n fún bàbá mi, ẹ dákun, ẹ má bínú o. Bàbá mi láti bàbá ńlá, kò ní bàjẹ́ fún yín. Ẹ bá ń gbóhùn sókè, kí lẹ́yìn náà rí sọ sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ẹ bá ń dárúkọ yín lẹ́ẹ̀kan sí káwọn lé ó gbọ́ o. Ẹ dákun.
Ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí.
Kò ní bàjẹ́ fún yín bàbá mi.
Orúkọ mi ni Fẹ́mi láti ìlú Baba Ńlá.
Ẹ ṣeun bàbá mi.
Ìkan táwa náà gbọ́njú dé bá òní àbúrò wa tó jẹ́ ọmọ ọba òun ló ti sọ yẹn.
Ah, kábíyèsí o.
Ìkan táwa náà sì gbọ́ nínú ìkan táwa náà gbọ́ nínú ìtàn gẹ́gẹ́ bí ọmọ gómìnà, òun náà ló ti sọ yẹn. Ẹ̀ lórí ọ̀rọ̀ ìlú, bóyá ẹ̀ ń béèrè béèrè kan lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ ni bàbá mi.
Ṣé mọ̀ pé gbogbo ìlú ní Èrúwà, Ògìrìwá, gbogbo yẹn máa wá láti ibikíbi tí wọ́n fi tẹ̀lú dónà ni.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo wa sì dàmọ́, gbogbo wa láti mọ̀ pé ẹni tó bá kọ́kọ́ dèlú, òun náà ló dá ìlú
ló tẹ̀lúdò, bẹ́ẹ̀ ni.
So àwọn kan lè wá láti Ọ̀yọ́, káwọn kan wá láti Núpé, káwọn kan wá láti Ilé Ifẹ̀. Bí gbogbo èèyàn ṣe ń dé láti ìlú tí ìlú fi ń di ìlú náà nìyẹn. Ṣùgbọ́n tí wọ́n bá ti wá dé tán parapọ̀, wọ́n jọ wọn jẹ́ orúkọ kan. So bẹ́ẹ̀ ni sì ṣe sọ, ẹni tó kọ́kọ́ dé òun lẹni tó kọ́kọ́ dárúkọ pé ó jẹ́ baálẹ̀ àkọ́kọ́. So Gànà Gankú, mo rò pé bẹ́ẹ̀ ni onígànà ti jáde.
Kábíyèsí Elédùmarè.
So lẹ́yìn ìgbà yẹn, gbogbo àwọn tó sì ń jẹ baálẹ̀ lẹ́yìn tẹni yẹn, á rí i pé ìran kan náà ni.
Ẹ̀yin tẹ́ ẹ bá ní ìbéèrè, ẹ mọ́ tẹ̀ béèrè yín o, ẹ mọ́ tẹ̀ béèrè yín, à mọ́ béèrè lọ́wọ́ àwọn bàbá wa, à ń bẹ́lẹ̀ fún wa lálẹ́ òní láti yànnàná rẹ̀. Ẹ má bínú bàbá mi, ẹ bá ń gbóhùn sókè, tẹ̀síwájú.
Gẹ́gẹ́ bí ẹni ṣe sọ, ìran kan yẹn òun náà sì ló jẹ́ títí di òní. So bí ìlú bá sì ti ń rí tóbi, tó bá ti ń tóbi sí, ọ̀rọ̀ ó máa fẹjú, àwa ló kàn, ìwọ kọ́ ló kàn. So mo sì rò pé ìran kan tó bá tẹ̀ jẹ́ pé àárín ara wọn tó bá ń jà sí pé ẹ̀gbọ́n ló fẹ́ jẹ́, àbúrò ló fẹ́ jẹ́, mo rò pé ìyẹn lè wọ́n ìyẹn ṣe gbọ́. So sáà jẹ́ nǹkan tí mi rí sọ sí.
Tó ẹ ṣeun.
Ẹni tí ó jẹ́ ọmọ Ganmọ gangan, mo rò pé ó ti sọ̀rọ̀ kí n má sọ jù gẹ́gẹ́ bí torí kí ẹ mọ̀ pé ọmọ gbóná ni mí o.
Bẹ́ẹ̀ni.
Ẹ sáà mọ̀ pé mi sọ ọmọ Ganmọ.
Ìgbóná ni á. Ẹ ṣe bàbá mi, kò ní bàjẹ́ fún yín.
Òkú dúró lẹ́ti gbọ́ lẹ́nu ẹni tó jẹ́ ọmọ ọba Ganmọ yẹn.
ọmọ Ọmọọba Kọ́láwọlé, ẹ ṣeun bàbá mi. Tó ìbéèrè ní, ẹ dákun ọmọọba, níbo ni ilẹ̀ gbóná, ilẹ̀ Ganmọ̀gán ti bẹ̀rẹ̀ ní ìlú Ìlọrin? Tàbá sọ pé láti bóyá bíi Ọ̀fà gáràjì tó fi dé Olúládé tá a fi mọ bọ̀ wọ́n ọ̀nà, bó nílẹ̀ Ganmọ̀gán ti bẹ̀rẹ̀, ibo sì ló parí sí? Ẹ jẹ́ ká mú un láti ọ̀nà inú Ìlọrin gáréjì Ọ̀fà ká mọ́ lọ sọ́nà Dọ̀fì àbáwọn náà mọ́yọ̀. Ibo nílùú Ganmọ́ ti bẹ̀rẹ̀, ibo ló sì parí sí? Ẹ dákun, ẹ já yànnàná rẹ̀.
Ìlú Ganmọ́ bẹ̀rẹ̀ láti ibi tí headquarter ilé Ìgbómìnà wà nílùú Ganmọ́, ibẹ̀ ni ó ti bẹ̀rẹ̀.
Níbo ló wà, bàbá mi?
Tó nílùú Ganmọ́ náà ló wà, tàbá ti kọjá Olúládé.
Olúládé.
Ibẹ̀ ni ilẹ̀ Ganmọ́ ti bẹ̀rẹ̀. Àwọn ìlú tá ti bá pàlàpọ̀, ó jẹ́ Amọ́yọ̀ tó sì lọ bẹ́ẹ̀ o.
Ẹ ṣeun. Tó kí ló wá dé tó
Tàbá sì wò ní apá Tàbá wò ní bí apá àlàáfíà lọ báyìí, ìlú kan wà tó ń jẹ́ Ògbódúrókò.
ẹnì so. Ògbóndórókò, bẹ́ẹ̀ ni.
Àbáwọn pàlà.
Ìlú kan tó ń pè ń Kọ̀tà ńkọ́? À ń pè ìlú kan náà ní ṣé Kọ̀ǹta ni àbí kí náà ń pè ìlú ọ̀hún? Ṣó ń jìnnà sí Ganmọ́ àbósùnmọ́ bẹ́ẹ̀?
Ó jìnnà sí Ganmọ́.
Ó dà, ó dà, ẹ̀fílẹ̀ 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 báwọn. Kí ló wá dé, ọba mélòó gan ní gbowó lẹ̀ ní Ganmọ́?
Olóòtú.
Bàbá mi ń gbọ́.
Ọba ẹyọ̀kan náà ni.
Tó ó dà, ọbọyọ̀ kan náà ni.
Ọba ẹyọ̀kan náà ni ó parí ìlú Ganmọ́. Wọn náà mo sì dá ọkọ̀ fún Alhaji Abdulyekin Olúwakáyọ̀dé Kọ́láwọlé.
Olúwakáyọ̀dé Oníganmọ́ tìlú Ganmọ́. Kábíyèsí Elédùmarè, ẹ ṣeun, ẹ ṣeun. Ó yá, ẹ̀yin tẹ́ ẹ bá ní ìbéèrè, ẹ máa fi ránṣẹ́ o. Tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè àdúmí. Ó yá, bá ń kọ nọ́mbà ọ̀hún kí n lè fi gún níbí yìí: +1 407 252 6147. Bá ń kọ nọ́mbà tẹ́ ẹ pè nù. Lórí WhatsApp nìkan ni ẹ pè wá tẹ́ bá ní ìbéèrè fún àwọn ọmọọba àti olórí ọ̀dọ́ tá a gbé wá lórí ètò lónìí àti bàbá mi Olúwafẹ́mi láti ìlú bàbá ńlá. Tẹ́ bá ní ìbéèrè tẹ́ ẹ fẹ́ bi wọ́n o nípa tìgbónà àti ìlú gan, pàápàá jùlọ lórí ìlú Ganmọ́ yìí, ẹ jẹ́ ká béèrè ní ìwọ̀n bí ìṣẹ́jú díẹ̀ o. Ọjọ́ wa ti ń lọ, àfẹ́ pẹ́ pàápàá ká mọ̀ dá wọn lágara. Ẹ lè pè wọlé, ẹ pè ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ pè o. Ẹ ṣeun, ẹ̀yin bàbá mi, ẹ̀kọ́ àtótónu látòórọ̀. Ṣe rí àwọn nǹkan wọ̀nyí, ó ṣe pàtàkì ká ṣe o. Ẹ̀yin tẹ́ ẹ bá wá ń gbọ́ ètò yìí tó ṣe pé nǹkan ń sọ òtẹ́ ẹ̀yin lọ́rùn, àyè wà o, àyè wà. Ẹ̀yin náà ẹ kàn sí wa kẹ́yìn náà wá sọ ntẹ̀yìn náà bá mọ̀ ń bẹ̀. Kò sí ní tó burú ń bẹ̀ o. Ẹ jẹ́ ń gbé pè yìí náà, ẹ dákun, ń bọ̀ wá. Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, olóòtú.
Ẹ káalẹ́, ẹ dákun, ẹ bá ń gbóhùn sókè dáadáa. Ta ní sọ̀rọ̀ yìí? Ẹ dákun, ìyá mi àmọ̀ ó kọ́ yìí.
Bẹ́ẹ̀ ni, olóòtú, ẹ káalẹ́.
Tó kò ní bàjẹ́ fún yín. Àwọn àlejò wa tá a gbọ́ alálẹ̀ ṣe é ní ìbéèrè fún wọn?
Bẹ́ẹ̀ ni, mo ṣe kí n má sọ pé bí ìbéèrè, ṣùgbọ́n bí ọ̀rọ̀ mo wòye wípé torí àwa tí a wà ní ìlú Ìlọrin, ohun tẹ́ ẹ̀ ń sọ ẹ̀, awuyewuye agbọ́ ńgbà kan nígbà tí wọ́n sọ wípé ọ̀nà wọ́n ẹ̀, èmi gbọ́ pé ọ̀nà tó lọ níbi ọ̀nà tí kí náà ń porúkọ rẹ̀, transformer wà níbi Ganmọ́ yẹn, ọ̀nà tó lọ sọ́nà school community, wọ́n ní ọ̀nà bẹ̀ òun ni oní ní Gánà yẹn wà ní ìgbà yẹn, pé wọ́n sì ní wọ́n ń jọba méjì. Àmọ́ èmi fẹ́ rò ó wípé ọmọọba ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tó fi ọgbọ́n sí Ọ̀rọ̀ bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ń bẹ ń bẹ, ṣùgbọ́n wọ́n fi ọgbọ́n wọ́n fi sí i.
tó ń fọgbọ́n ṣe.
Nítèmi fẹ́ lérò tó rárá táwa ń lọrin, èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi gbọ́ pé ìlú Gánà wà lọ́tọ̀, Gánmọ́ wà lọ́tọ̀.
Kábíyèsí Elédùmarè, tó ẹ ṣeun.
Ohun tí mo fẹ́ ṣe, tó bá ta bá lé ẹni tó lè bá wa tán bá lè bá wa tún tàn yẹn tàn mọ́lẹ̀ sí i.
Tó Gbogbo ẹ̀yin aráàlú Ganmọ́, ẹ̀ ń gbọ́ o, ẹ pè wọlé o.
Gbogbo wa lọ́wọ́.
Ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Mo ní láti sọ nìyẹn.
Ẹ̀hẹ́n, ẹ ṣeun, ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun. Ó dà pẹ́ lómi tún bẹ lórí òpó yìí. Ẹ ṣeun ìyá mi, ẹ ṣeun. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kalẹ́, olótùú.
Ẹ káalẹ́ bàbá mi, kò ní bàjẹ́ fún yín o.
Mo kí gbogbo àwọn àlejò tí wọ́n wá, bẹ̀rẹ̀ látòrí pírẹ́sidẹ̀ǹtì ọ̀dọ́ ọ̀rá mi Oyinlóye àti gbogbo àwọn tó kù.
Ẹ ṣeun.
Mo lórúkọ Jésù pé Ọlọ́run ó bá wà pẹ̀lú yín. Gbogbo wàhálà yín láti rí wípé ìlú yìí yọrí sí rere, ètò yìí yọrí sí rere, gbogbo wàhálà yẹn kò ní já sásán.
Àmì àṣẹ. Ẹ dákun, ẹ bá ń dárúkọ yín, bàbá.
Orúkọ mi ni Òjó Kọ́láwọlé láti ìlú Ṣàrẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun. Tó Ìbéèrè lẹ ní àbẹ́ ẹ ní àfikún?
Mo ní àfikún bí pẹ̀lú gbogbo eléyìí tí wọ́n ti sọ náà ni mo kí bàbá wa Olúpàkó tìlú Sàrẹ́.
Kábíyèsí o, kábíyèsí o.
Gbogbo àwọn kù, àwọn bàbá wa lọ́balọ́ba tó kù, Ọlọ́run ó bá wa pẹ̀lú wọn.
Àmì àṣetò.
Lórí ọ̀rọ̀ ìlú Ganmọ, Oníganna ti ìlú Ganna, Oníganna ti ìlú Ganna, ó ní gbogbo ayé mọ̀, ó sì ní ìjọba ilé ẹjọ́ gíga ó ní wọ́n fọwọ́ sí. Oníganna ti ìlú Ganmọ. Bàbá mi.
Mò ń gbọ́ yín.
Oníganna ti ìlú Ganmọ. Ṣé ẹ ń gbọ́ láyé mi? Gẹ́gẹ́ bí àwọn èèyàn wa ní orí ètò, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ.
Mò ń gbọ́ yín.
So lórí ètò yìí, mo wá rọ gbogbo àwọn bàbá wa kábíyèsí.
Ẹ jẹ́ ń gbọ́ yín bàbá o, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù. Ṣé n tẹ́ ẹ fẹ́ sọ ni àbí n tí mo gbọ́? Ẹ ní pé ọba tí èèyàn mọ̀ tí gbogbo ìjọba sì fọwọ́ sí ni Oníganna ti ìlú Ganna àbí Oníganna ti ìlú Ganmọ?
Oníganna ti ìlú Ganmọ.
Àjẹ́ pé ó ti dàbí ẹ ṣe mo fẹ́ gbọ́ dáadáa ni o.
Oníganna ti ìlú Ganmọ Ganmọ.
Ẹnìṣó, ẹnìṣó bàbá mi.
Ganmọ. So mo wá fẹ́ rọ gbogbo àwọn bàbá wa orí adé kán mọ̀ dákẹ́ sí ọ̀rọ̀ yìí. Tọ́rọ̀ bá ti ń pẹ́lẹ̀, ó máa ń gbọ́n jù yàn lọ ni. Ká má dá ìlú yẹn dá ìlú Ganmọ, ká má dá ìlú yẹn dá ọ̀rọ̀ ìlú Ganmọ. Ìlú Ganmọ ilẹ̀ Yorùbá ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ níbi tí wọ́n pàlà sí. So ilé ẹjọ́ náà sì ti dé, wọ́n ti dájọ́ lórí ẹ̀, Supreme Court, pé Oníganna òun ló ní Ganmọ. So ọ̀rọ̀ yẹn ti lọ sí Supreme Court. So kó tó di pé gómìnà ti àná, Alhaji Abdulfatah Ahmed, tí wọ́n fún wọn ní ọ̀pá third class. So kí gbogbo àjọ pawọ́pọ̀ kájọ gbé ìlú Ganmọ lárugẹ láti ọ̀dọ̀ bàbá wa Oníganna ti ìlú Ganmọ.
Tó, ẹ ṣeun bàbá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ dákun, ẹ jẹ́ ká wò ó. Ó dàbí pé ọ̀rọ̀ yìí láwẹ́ méjì. Bí n ṣe ń fojú inú wò ó, ó dàbí pọ̀rọ̀ yìí láwẹ́ méjì dáadáa. Olórí ọ̀dọ́ Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Oyinlóye, ṣé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá?
Olóòtú, mo wà pẹ̀lú yín.
Ẹ dákun, ó yá, àwọn táwọn èèyàn sọ yìí, kí lẹ rí sọ sí nínú gbólóhùn àwọn èèyàn àti tèmi náà ń rò? Ó dàbí pé nǹkan kan ń bẹ tó jẹ́ ìfàǹfà láàrin Oníganna àti ẹnìkan tá àti mọ̀ báyìí. Ǹjẹ́ ẹ̀yin mọ̀? Ẹ dákun, ẹ mọ́ fọ̀rọ̀ sábẹ́ ahọ́n sọ, ẹ jẹ́ ká là á, ẹ la lọ́rọ̀. Tá a bá là á, kì í yé ni. Kì í ṣe nítorí àwa, torí àwọn ọmọ wa tí ń bọ̀ ni. Ẹ jẹ́ ká dá tasaran fasaran, ká dá tasara fún kí kálukú dó láyé ara rẹ̀. Dákun bàbá mi. Ah, ẹ ń bọ̀, ẹ jẹ́ ń gbé pè yín ná.
Olóòtú.
Ẹ bá ní sùúrù, ẹ jẹ́ ń gbé pè yín ná.
Ó dáa. Ó dáa.
Ẹ káalẹ́.
Ẹ ló bàbá mi, mo tún.
Ó ọ̀dà ọ̀dà, bàbá mi Òjó.
Àwọn bàbá wa kábíyèsí wa nílẹ̀ Yorùbá, tá a bá ti dárúkọ Olúpàkó ti ìlú Sàrẹ́, a sọ pé kábíyèsí o.
Bẹ́ẹ̀ ni.
Sọ wípé Ẹlẹ́sà ti ìlú Òkè Ọdẹ, Kábíyèsí o.
Kábíyèsí ni. Eléṣe ti Gbàjà.
Bàbá ilẹ̀ Ìgbàjà.
Kábíyèsí ni.
Kábíyèsí. Ẹ má jẹ́ ká mọ gbọ́ káwọn èèyàn wọn sọ pé ṣéwù mọ́.
Ẹ rí pé èmi náà béèrè lẹ́ẹ̀kan.
Kábíyèsí là máa ń kọ́ba. Kábíyèsí là fi pọ́n wa lékè ṣe ṣéwù.
Tó, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi. Ẹ jẹ́ kí àwọn olórí ọ̀dọ́ dá wa lóhùn. Ẹ ṣeun bàbá mi. Kódà ẹ bàbá olórí ọ̀dọ́ Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Oyinlóye, ẹ bá ń tẹ̀síwájú, ẹ dákun.
Kò ní sáfíìsì ó lọ. Ẹ ló olóòtú.
Mò ń gbọ́ yín, ẹ bá ń tẹ̀síwájú. Ṣé ẹ gbọ́ ohun tó ń sọ?
Kí ọmọọba ní ìrànlẹ́ díẹ̀ síwájú sí i kí n tó sọ̀rọ̀. Ẹ ṣeun gan.
Ẹ ṣeun, ọmọọba Kọ́láwọlé. Ẹ dákun, ẹ ti gbọ́n táwọn èèyàn sọ, ó yá, ẹ bá ń fèsì.
Bẹ́ẹ̀ ni, olóòtú, ẹ ṣeun gan.
Ẹ ṣeun.
Nígbà tí ayé ti ń jáyé, sẹ̀rẹ̀ pé tìlú bá ti ń wà tó ti ń tóbi, tó ti ń fẹ̀ sí, oríṣiríṣi èèyàn ló máa wà ń bẹ̀, oríṣiríṣi èèyàn ló máa wá. So ẹni tó sì kọ́kọ́ délùú kò lè sọ pé nítorí pé òun nìkan lòun wà ń bẹ̀ kó má fún ẹlòmíì láàyè láti dúró.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n dẹ̀ fáwọn èèyàn láàyè pé tó ìwọ náà dúró ń bẹ̀, ìwọ náà lágbájá, ìwọ náà dúró ń bẹ̀, tàmẹ̀dò, ìwọ náà dúró ń bẹ̀. Ṣùgbọ́n gbà tó yá, oníkálukú pọ̀ sí ní ìdílé kan wá dìde pé àwọn náà fẹ́ máa jẹ ọba. Onílò sì ní lajú rẹ̀ kalẹ̀ kí nǹkan tó bá tó máa ṣẹlẹ̀ kí ìlú tú.
kí ló tú Bẹ́ẹ̀ ni.
Ìdílé yìí wọ́n wá pe ìdílé tiwa, wọ́n pè wá lẹ́jọ́.
Ọ̀dà.
Fúnra ara wọn náà níbi tá a jòkó náà lọ ti pè wá lẹ́jọ́ o, tọ́gbé wa lọ ilé ẹjọ́. A sì dé ilé ẹjọ́, láti ilé ẹjọ́ kékeré tí tó fi dé ilé ẹjọ́ gíga ní ilẹ̀ Abuja Supreme Court. Oníkálukú sì sọ ìtàn bó ṣe dé ìlú. Ìgbà tó oníkálukú sọ ìtàn, ó ṣe ìwádìí, ó rí i pé ìtàn tiwa tó jẹ́ Olúganna of Ganmọ, ìtàn tiwa ni ó fẹsẹ̀ múlẹ̀ tí ilé ẹjọ́ gíga ti Abuja Supreme Court tó sì dá wa ní ààrẹ.
Nígbà náà, ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, Alhaji Adélẹ́ Adébáyọ̀, àwọn náà faramọ́ ní oníganmọ́ ní Ganmọ́ ní ìlú tó jẹ́ tó ṣe táwọn èèyàn fọwọ́ sí dáadáa. Alhaji Adébáyọ̀ lórí òpó Facebook, àwọn náà sọ bẹ́ẹ̀. Young Age, àwọn náà sọ bẹ́ẹ̀. Young Age lórí òpó Facebook, àwọn náà sọ bẹ́ẹ̀. Ẹnìṣó, ọmọọba, ẹnìṣó.
So judgement sì wà tó jẹ́ ìdájọ́ ilé ẹjọ́ lọ́wọ́ tiwa. Nígbà tí a gba judgement ní ọdún náà lọ ní 2019, tí ìbá ṣe mistake, tí mo bá ṣe rántí, ìgbà ní former governor Alhaji Abdul Fatai Ahmed ló ṣe wá fún wa ní ọ̀pá third class ní ọdún náà lọ́hùn. Nígbà tó rí ẹ̀rí ilé ẹjọ́.
Tó o dá kábíyèsí elédè
Àwa tá a sì jó ní olúùlú kọ́ la gbé wọn lọ ilé ẹjọ́, àwọn náà ló wá pè wá ní ẹjọ́.
Àwọn náà pè yín lẹ́jọ́. Ó dá, ẹ jẹ́ kí n sọ báyìí, àwọn tó wá pè yín lẹ́jọ́ òun, kí ni oyè tí ṣé wọ́n ti wá gbà ní àbáwọn náà sì wà nípò wọn táwọn náà ń joyè tán ń joyè láyé àkàtà tiwọn?
Lóòtú, ní ìlú Ganmọ.
Bẹ́ẹ̀ ni.
Mọ́gàjí bíi mẹ́rin sí márùn-ún wà nílùú Ganmọ.
Àdébẹ̀hùn àdébẹ̀hùn ẹnì so.
Mẹ́rin sí márùn-ún wà nílùú Ganmọ. Mọ́gàjí ilé òkò, mọ́gàjí ẹlẹ́mọ̀ṣọ́, mọ́gàjí ilé sànmọ́mí. So bí àwọn mọ́gàjí ò ṣe wà àti ayé sì ti ń dáyé náà lọ sí ń jẹ mọ́gàjí bá olórí ilé, olórí agboolé la mọ̀ sí mọ́gàjí.
Bẹ́ẹ̀ ni.
Bó wá ní mọ́gàjí ó ṣe wá dìde kó fẹ́ di ọba ìlú.
Ẹ ó dà.
Mọ́gàjí agboolé kó wá dìde kó fẹ́ di ọba ìlú.
Ẹ jẹ́ kí n
Onílò alájú rẹ̀ kalẹ̀ kí wọ́n bẹ́ẹ̀ wá tẹ̀lẹ̀.
Ẹ jẹ́ kí n gbé báyìí. Tẹ́ ẹ bá rí fọ́nrán kan, ẹ̀yin bàbá mi tẹ́ ń bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ẹ jẹ́ ká padà sí Àjàṣẹ́ Èpo, Olùpọ̀ ti Àjàṣẹ́ Èpo. Tẹ́ ẹ bá rí fọ́nrán kan ní ẹnu bí oṣù mélòó kan tó ń jà rànràn lórí ojú òpó ayélujára, bàbá yìí ní gbogbo àwọn tán ṣe baálẹ̀ ní ìlú kéréje kéréje, ó ní kéńkálùkù wọn kan kó gbálé o. Wọ́n ní baálẹ̀ kan ṣoṣo làwọn fọwọ́ sí. Ìmọ̀ bóyá ẹ̀rí fọ́nrán náà, alájàṣẹ́ Èpo, bàbá wa nílùú Àjàṣẹ́ Èpo náà sọ̀rọ̀ náà. Kódà sọ débi pé baálẹ̀ kan táwọn sì fọwọ́ sí òun kò lè dépò ọba láéláé. Ìmọ̀ bóyá ẹ̀rí fọ́nrán náà àbẹ́ ẹ̀rí. Ah, kábíyèsí Elédùmarè, ẹ jẹ́ kí n sáré, ẹ jẹ́ ká sáré gbọ́ díẹ̀ Torí ntẹ́ ń sọ yìí, n tó yẹ ká tún mójútó díẹ̀ ni nílẹ̀ gbóná. Ẹ̀já sáré gbọ́ díẹ̀ ńbẹ̀.
Kí wọ́n máa wá jẹ́ àfipè baálẹ̀, bàbá ló dé ìwọ̀ látòkè.
Baálẹ̀ náà yóò di ọba.
Bàbá ní àtòrò àtẹ̀kù gbogbo tí ń jàjàṣẹ́ káàbàtà.
Àjàṣẹ́.
Tí ń jẹ́ bẹ́ẹ̀ mọ́. Bàbá náà pa baálẹ̀ rẹ lódì, kò sí tí ń jẹ́ baálẹ̀ mọ́. Àyàfi. Bàbá láyàfi. Ilé baálẹ̀ kan. Àyàfi ilé baálẹ̀ kan. Ń bẹ lójú ọjà nínú ìlú. Ń bẹ lójú ọjà lu Àjàṣẹ́ Ẹ̀kọ́ ẹ̀ka bí èsì ọba lẹ́ẹ̀mẹ́ta. Ọkàn kan náà.
Mo kàn ní kí n fi díẹ̀ kún ni fún wa. Ṣe rí ọ̀rọ̀ yìí kan olórí ọ̀dọ́, ẹ bá wa yànnàná rẹ̀ díẹ̀, àti bàbá wa Olúwafẹ́mi, nígbà tí ọmọ bàbá fulẹ̀. Ǹjẹ́ ẹ rí i pé àwọn baálẹ̀ tá à ń jẹ káàkiri yìí ní gbogbo àwọn ìgbèríko tó yí ìlú wa ká, ǹjẹ́ ẹ mọ̀ pé jàǹbá ń bẹ ń bẹ? Bóyá eléyìí ni bàbá wa Olùpọ̀ ti Àjàṣẹ́ Ẹ̀pọ̀ yìí náà rí náà fi ní gbogbo baálẹ̀ pátápátá àwọn kó wọn kó ńlẹ̀ o, àfi baálẹ̀ tí ń bẹ lójú ọjà nìkan. Wọ́n sì fòtẹ́lẹ̀ pé baálẹ̀ ń sì ní kò lè dépò ọba láéláé o, baálẹ̀ náà ni ó máa jẹ. Kí ni tẹ́ ẹ rí sọ sí i? Àti bẹ́ẹ̀ ṣe sọ pé mọ́gàjí nìsín, mọ́gàjí náà fẹ́ jẹ onímọ́gàjí Ganmọ́ àbí olú mọ́gàjí làá pè tí wọ́n ní. Kí ni tẹ́ ẹ rí sọ sí? Ẹ dákun. Olórí ọ̀dọ́ sẹ́ńbẹ̀ńbẹ̀ ń Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Oyinlóye.
Olótú, ẹ ṣeun, ẹ má bínú, nẹ́tíwọ́ọ̀kì yín.
Ah, ó dà.
Gẹ́gẹ́ bí ìwé tẹ gbére, baálẹ̀ gbogbo ìlú náà ni mo ní baálẹ̀. Baálẹ̀ ìlú sì ní kì í tẹ̀ ẹ́ du ọba látàyédáyé náà ni. Ṣùgbọ́n ìlú tó bá yẹ pé ìlú ẹyọ kan tó ní baálẹ̀, baálẹ̀ nìyẹn, ìlú yẹn ní padà máa ń di ọba lọ́la. Ṣùgbọ́n ìgbékalẹ̀ ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yàtọ̀ọ̀tọ̀. Irú tí Àjàṣẹ́ tẹ sọ yìí nísìnyí, gbogbo agbègbè yẹn ó wà ní abẹ́ Àjàṣẹ́. Kábíyèsí Olúpo ti Àjàṣẹ́ Ìpo, wọ́n sì fún wọn nílẹ̀. So àwọn náà fi wọ́n iná fi baálẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan jẹ nílùú kọ̀ọ̀kan. So tó túmọ̀ sí pé ìletò kọ̀ọ̀kan kọ̀ọ̀kan òun ni baálẹ̀ yẹn wà ní agbègbè tiwọn. So tó sì jẹ́ pé wọ́n máa jíṣẹ́ fún Olúpo ni ti Àjàṣẹ́ Ìpo, kábíyèsí.
Kábíyèsí o.
So ṣùgbọ́n títí Gánà, Olúgànà of Gánmọ́, òun ni nínú ìlú náà ti wá ní So gbogbo ìlú kọ̀ọ̀kan láti dá ẹ̀yin náà, gẹ́gẹ́ bí mo sọ ṣáájú ni baálẹ̀ ló ti bẹ̀rẹ̀.
mọ́gàjí.
Baálẹ̀ ìlú kọ̀ọ̀kan ní ló migrate sí ọba.
Ọba.
Gẹ́gẹ́ bí ọmọ bá ti kà á síwájú ni láti orí baálẹ̀ àkọ́kọ́ tó fi dé orí baálẹ̀ tó gbẹ̀yìn tó fi wá di ọba, ìyẹn ọba àná nílùú Ganmọ́. So àwọn ló kọ́kọ́ di kábíyèsí Olúgànà of Ganmọ́. Láti ìgbà yẹn sì ni wọ́n ti change sí kò ní baálẹ̀ ló ti di ọba. Ìran kan sì ni wọ́n látòkè
látòkè tó fi dé kábíyèsí.
kábíyèsí tòní yìí, gẹ́gẹ́ bí Ọmọọba ti sọ. Ẹ ṣeun olóòtú.
Tó, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ọmọọba, ǹjẹ́ nǹkan bẹ tẹ́ ẹ tún fẹ́ ká mọ̀ sí?
Bẹ́ẹ̀ ni, olóòtú.
Ẹ tẹ̀síwájú, ẹ dákun, ẹ gbóhùn sókè.
Bí ìlú Ganmọ́ tún ṣe wà gan ní abẹ́ Olúgànà of Ganmọ́, àwọn gan tún ní baálé. Ó ní ìlú kan tá à ń pè ní Alómiláyà. Baálẹ̀ wà nílùú tó sì jẹ́ pé Olúgànà of Ganmọ́ ló fi wọ́n jẹ baálẹ̀, tó sì ń jíṣẹ́ fún wọn.
Alómiláyà. Kábíyèsí.
Gbogbo ọ̀rọ̀ tí ń sọ yẹn, ẹ̀yin náà lè ṣèwádìí rẹ̀, kò sí irọ́ ń bẹ̀. Ìlú kan wà tó wà ní abẹ́ Ganmọ́, wọ́n ń pè ìlú ní Alómiláyà.
Alómiláyà.
Tó ń jẹ baálẹ̀ bẹ́ẹ̀, tó sì jẹ́ pé Olúgànà ti ìlú Ganmọ́ ló fi wọ́n jẹ baálẹ̀.
Ó dà bẹ́ẹ̀ tó ẹ tó ó dà. Ẹ dákun, ẹ wá jẹ́ kí àwọn ọba wa kán mọ́ fòtélé o. Gbogbo àwọn tán bá fi joyè baálẹ̀ kán tètè jẹ́ mọ́ mọ̀ pé baálẹ̀ náà ni wọ́n o. Kò ní wá dọ̀la kánlá náà ló gbapò ọba o. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀yọ́, táwọn afọbajẹ náà, táwọn náà di pé àwọn náà ń gbò pàṣẹ. Gbogbo àwọn nǹkan yìí kò sì ṣe ìlú Ganmọ́ nìkan, kódà nílùú Sàárẹ̀, ẹ̀ẹ́dà àwọn ìlú kéréje kéréje káàkiri tán fi mọ́gàjí ńbẹ̀ńbẹ̀, baálẹ̀ kan bẹ̀ńbẹ̀, aṣojú kan bẹ̀ńbẹ̀. Ẹ jẹ́ kó tètè yé wọn pé aṣojú ni wọ́n o, wọ́n lè dọ́ba.
Torí pé bàbá pa náà tẹ̀wọ́n lónìí, nígbà tó bá dọ̀la èéfì rè ò ní járí légbé o. Kò ní bàjẹ́ fún yín. Ah, mo kí yín dáadáa ọmọọba, ẹ ṣe ẹ̀kú àtótónu látàárọ̀ o.
Ẹ ṣeun gan olóòtú.
Tó ẹ bàbá mi Olúwafẹ́mi.
Wọ́n ti wọ́n lọ lè wọ́n ti lọ lè gbà pé.
Wọ́n ní Ẹ, ó dáa, ó dáa, ó yá olórí ọ̀dọ́ ní pápápá ká tètè parí ètò. Kí lẹ rí sọ sọ̀rọ̀ gbóná lápapọ̀? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé olúùlú Ìgbónà ó wà ń lu Ganmọ́, inú mi sì dùn bá ń dáadáa. Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ wá ní fún àwọn lọ́balọ́ba wa àti lórí ọ̀rọ̀ ètò ààbò tí ń lọ yìí? Kí ni tẹ́ ẹ ní sọ gan? Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ ní fún àwọn lọ́balọ́ba wa? Ẹ dákun, ó yá, ẹ bá ń gbóhùn sókè, ẹ dákun bàbá.
Ẹ ṣeun olóòtú. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tí mo ní fún àwọn kábíyèsí wa, nítorí pé àwọn ọmọ ni wá lábẹ́ wọn, àtúgbà wọn nímọ̀ràn, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà àwọn náà ni wọ́n kọ́ wa ní ìṣe ẹṣe, ìdí tó fi jẹ́ pé à ń kọ́ ìṣe náà. Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọ sí bàbá, a dúpẹ́ ọ̀dọ̀ náà pé àwọn bàbá wa náà dìde sí ètò ààbò yìí, tó sì jẹ́ pé wọ́n jẹ́ kó mẹ́hẹ̀ẹ́ pàápàá. Nítorí dídìde tó dìde sí náà ló fi ń níyànjú báyìí ní àṣeyọrí tí kò lẹ́gbẹ́ láàfin lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n a fẹ́ kí ìfẹ́ sì tẹ̀síwájú, nítorí pé a dúpẹ́ pé ìfẹ́ ti darapọ̀, ìfẹ́ ti padà bọ̀ sípò ní ilẹ̀ gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. So a fẹ́ kí ìfẹ́ yẹn tẹ̀síwájú láàárín àwọn bàbá wa, kábíyèsí wa. Nítorí náà, torí níbi tí ò bá sí ìfẹ́ kò ní sí àṣeyọrí, ṣùgbọ́n ibi tí ìfẹ́ bá wà láṣeyọrí máa ń wà. Gẹ́gẹ́ bí kí ló ti ń pè é, ọ̀rọ̀ ìslogan wa tí ó jẹ́ ìṣọ̀kan, a dúpẹ́ pé ìṣọ̀kan yẹn wà. Ìdí tó fi jẹ́ pé ìṣe àṣepọ̀ tó kúnná tó sì múnádóko wà láàárín àwa lọ́balọ́ba wa. Nítorí a fẹ́ kó tẹ̀síwájú ká lè bá ní àṣeyọrí tó péye. Dẹ́n lórí ètò ààbò, a dúpẹ́ náà lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n kò tí ì tó. A fẹ́ kán tẹpá mọ́ ìgbìyànjú wọn káṣíyọrí lè bá wa. Ṣùgbọ́n dídí nìsín àwọn ẹgbẹ́ tí wọ́n yẹn ti ń halẹ̀ lemọ́lemọ́ Gbóná.
Wọ́n halẹ̀ o. Bẹ́ẹ̀ ni.
Àtìfẹ́ mọ́. So à ń gbàdúrà pé kọ́lọ́n jẹ́ kí gbogbo ẹ̀ kó dòdò kó lọ́ọ́ lé mú mi. Nítorí náà àwọn kábíyèsí wa wọ́n gbìyànjú takuntakun. A sì dúpẹ́ pé láàárín àwọn ọ̀dọ́ náà à ń ṣe takuntakun lérò ètò ààbò, gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ pé ọ̀dọ́ ni ọjọ́ ọ̀la gbogbo ìlú. Nítorí náà à ń ṣiṣẹ́ lórí ẹ̀ kọ́lọ́n sì ràn wá lọ́wọ́. Ẹ ṣeun gan olóòtú.
Àmì àṣẹ. Tó ọmọọba, ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ ìmọ̀ràn fún gbogbo ọmọ ìlú Ganmọ́? Ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ ìmọ̀ràn àti tó ǹjẹ́ ẹ lọ́rọ̀ mọ̀ràn?
Ah, olóòtú, ìmọ̀ràn tí èmi ní fún àwọn ará ìlú Ganmọ́ ni ìfọwọ́sowọ́pọ̀ kí Ganmọ́ náà lè tẹ̀síwájú.
Ẹ ṣeun.
Ìfọwọ́sowọ́pọ̀ náà ni àmọ̀ràn tí èmi ní.
Tó.
Nítorí Ganmọ́ yàrá kan náà ni.
Ẹ àkíyèsí tún rèé. Ẹ ṣe rí eléyìí náà sì lọ sọ́dọ̀ olórí ọ̀dọ́ káfíkásẹ̀ rẹ̀ ńlẹ̀. Gbogbo àwọn iléeṣẹ́ tàbí àwọn nǹkan pàtàkì tó bá wà lórí ilẹ̀ ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, kí ló dé tá a lè máa forúkọ ìlú ń pè é? Fún àpẹẹrẹ ìsìn, bóyá skul kan bẹ́ẹ̀ ń lu Ganmọ́ ni, tí wàá sọ pé ẹ skul báyìí, tí wàá kọ̀ lọrin sí i, ǹjẹ́ ó bójúmu bẹ́ẹ̀? Kí ni bàbá wa oníganna tìlú Ganna kí náà ń ṣe? Ó sì lè mọ́sẹ̀lú Ganmọ́ nìkan, kódà nílò Ìdọ̀fìà, kódà ó lè wà ń sàárẹ̀. Sẹ́mi pé àwọn iléeṣẹ́ kan bẹ tí wọ́n gbé sílùú kan tí wọ́n á máa forúkọ ìlú míì pé, ǹjẹ́ ó tọ̀nà bẹ́ẹ̀? Olórí ọ̀dọ́ pápápá àti ọmọọba, ẹ kàn bá wa sọ díẹ̀ lórí ẹ̀ ká máa lọ lórí ètò yìí.
Ẹ ṣeun olóòtú. Àtúnṣe tó péye ó ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ náà, tó sì wà ní abẹ́ àtúnṣe lọ́wọ́lọ́wọ́ báyìí bí mo ti ń bá yín sọ̀rọ̀ yìí. Nítorí náà pẹ̀lú ògo Ọlọ́run, láìpẹ́ láì jìnnà ìyàtọ̀ máa dé bá. Ẹ ṣeun gan.
Tó ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín. Ọmọọba àkìyìn o, ẹ̀kú àtótónu látàárọ̀. Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Oyinlóye, ẹ ṣeun, ẹ ṣeun. Tó ẹ dákun, ẹ bá wa jíṣẹ́ fún bàbá wa ò, kábíyèsí o, oníganna ti ìlú Ganmọ́, pé kán dákun.
Olóòtú.
Bàbá mi, ókè.
Kò ń ṣe oní olú.
Olú Ganna, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Olúganna, Olúganna ti ìlú Ganmọ́, ẹ ṣeun, kò ní bàjẹ́ fún yín.
Olúganna ti ìlú Ganmọ́.
Tó ẹ ṣeun, ẹ bá ń jíṣẹ́ fún bàbá pé onílùú ò ní fẹ́ ó tú o, kán dákun, gbogbo ohun tó jẹ́ Ganmọ́ pátápátá, àtẹ̀bú àtòró rẹ̀, kán jọ rẹ̀ fún gómìnà o. Korúkọ Ganmọ́ sì mọ wà ń bẹ̀. Ẹni bá gbé iléeṣẹ́ wá tí ò bá ti lè fi Ganmọ́ sí, kó máa gbé lọ. Torí pé díẹ̀díẹ̀ ìmú ẹlẹ́dẹ̀ àmọ́ wọgbà. Tòótọ́ à ń fẹ́ kí ìlú dàgbà, àmọ́ bí ìlú ò bá dàgbà, ó gbọ́dọ̀ dá lọ́nà tó dáa ni o. Kò ní bàjẹ́ fún yín. Mo kí yín dáadáa o, ẹ ṣeun.
Ẹ̀sìn tẹ́ ẹ darapọ̀ mẹ́tò wa. Ǹjẹ́ ẹ tún lò nǹkan tẹ́ ẹ fẹ́ sọ kí n tó fi yín lẹ̀ lórí ètò?
Kò sí, olóòtú, ní àsìkò yìí.
Ẹ ṣeun bàbá.
Ẹ ṣeun gan, adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín.
Ẹ ṣeun o.
Ẹ kú àtúnṣe, kò ní bàjẹ́ o.
Àmì àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàbá mi o. Tó mo dúpẹ́ o, ẹ ṣeun gan o. Ẹ kú ẹ kú, ẹ wò ó, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ṣe rí ọ̀rọ̀ náà láti gbọ́ òun o, ká kàn rọra ṣe báwọn, torí pé àwọn nǹkan kan ń bẹ tó ń ṣẹlẹ̀. Ṣe rí àwọn àgànná níbẹ̀ lápá ọ̀tún, Ganmọ ló wà lápá òsì. Ẹ ti gbọ́ báyìí o, kò sí ìlú tí ń jẹ́ Ganna o. Olúganna, àpèlé ọba ìlú Ganmọ oníganna o. Olúganna ti ìlú Ganmọ, gẹ́gẹ́ bí alá bí eléṣe ti àgbẹ̀ ti Ìgbàjà, gẹ́gẹ́ bí Olúpàkó tìlú Sàárẹ̀, Olúganna tìlú Ganna ni o. So there is right of reply. Ẹ̀yin tẹ́ ẹ bá wá fẹ́ fèsì, bóyá àǹtí ọmọ bá sọ lálẹ́ òní àti tí bàbá mi Olúwafẹ́mi àti Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Oyinlóye, gbogbo yànnàná tó yànnàná yìí lórí ọ̀rọ̀ Ganna, tó bá ṣe pé ẹ̀yin wá ní èròǹgbà mìíràn tó yàtọ̀, ẹ kàn sí wa o, ẹ kàn sí wa. Ẹ lè fi ohùn ránṣẹ́ sórí WhatsApp number yìí, +1 407 252 6147. Bẹ́ẹ̀ ẹ bá wa fi àtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ fohùn ránṣẹ́ lórí WhatsApp sórí nọ́mbà ọ̀hún, à á pè yín tẹ̀yin náà bá ní tẹ́ ẹ fẹ́ sọ, torí pé gẹ́gẹ́ bá a ṣe ń wo ọ̀rọ̀ yìí, ó ní igun méjì. Àmọ́ ńgbà tá a bá ti lè gbọ́rọ̀ lọ ilé ẹjọ́, tí ilé ẹjọ́ tó jẹ́ ilé ẹjọ́ tó ga jù ní orílẹ̀-èdè Nàìjíríà tó bá sì ti wá lè dájọ́, bẹ́ẹ̀ ni òótọ́ ni pé àyè ti kóòtù dé sọ̀rẹ́, àmọ́ bí ọ̀rọ̀ lúkọ́ o, àjọ pawọ́pọ̀, àjọ ṣèlú yìí ni o. Kódà bọ́mọ ìyá méjì bá ń duyè, bọ́n bá gbé lọ ilé ẹjọ́, bó bá ti já mẹ́nìkan lọ́wọ́, ó ti tán, kẹ́nìkejì gbárùkù tí ló kù o. Ìjòyè lè pé mẹ́fà, kódà ìjòyè lè pé 12, ṣùgbọ́n ọba ò pé méjì nínú ìlú o. Kò ní bàjẹ́ Fèmí àti yín. Ìlú Yorùbá yìí, ó dọ̀wọ́ èmi àti yín o. Ìṣe wa àti àṣà wa, ó dọ̀wọ́ èmi àti yín, torí pé onílùú ò ní fẹ́ ó tú o. Ẹni bá sì ní nǹkan ṣiṣẹ́ yóò tọ́jú nǹkan rẹ̀ dáadáa. Ẹ jẹ́ ká gbèlú wa, ká gbé lárugẹ o. Ẹ jẹ́ gbàṣà wa, ká gbé lárugẹ. Yorùbá, bọ́lọ́run ṣe dá àwa Yorùbá, bọ́lọ́run ṣe dá wa, bọ́lọ́run ṣe dá wa nù o. Kò ní bàjẹ́ Fèmí àti yín o, kò ní bàjẹ́ fún wa o. Ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ lù yìí, ó ṣe pàtàkì. Ọ̀rọ̀ èmi àti yín ó sì ṣe kókó o. Ọba mi ọlọ́jọ́ òní kò ní jẹ́ kí èmi àti yín, kò ní jẹ́ kí aburú òní ṣẹlẹ̀ lọ́dẹ̀dẹ̀ nìkọ̀ọ̀kan wa lérí ọ̀rọ̀ Ganmọ. Bá a ṣe rí inú o, bá a ṣe rọ̀rọ̀ Ganmọ lálẹ́ òní nu. Tẹ́ bá wá ní nǹkan míì tẹ̀yin wá fẹ́ sọ tó yàtọ̀, ẹ jẹ́ ká gbọ́. Tẹ́ bá ló nǹkan míì tẹ́ fẹ́ sọ tó yàtọ̀, ẹ jẹ́ ká gbọ́ o. Gbogbo ẹ̀ tẹ́ ti wá dá ṣètò lálẹ́ òní, àkìyìn o, ẹ ṣeun. Ìpàdé wa di ọjọ́ Àbámẹ́ta lórí ètò Fàájì Òpin Ọ̀sẹ̀ ní abala kò mẹsẹ̀ yọ, níbi tèmi àti yín táàtì tún jọ mọ́ pàdé. Ẹ jẹ́ ká pàdé. Ẹ̀yin tẹ́ bá wá tí follow wa, ẹ tẹ̀lé wa o. Ẹ bá wa pín fọ́nrán yìí dáadáa, ẹ jó kárí ilé, ẹ jó kárí oko. Kò ní bàjẹ́ Fèmí àti yín. Tó ire o, ire gbàǹgbà, ó dàbọ̀ náà o.
Iyì wa ní ẹja gbé lárugẹ ká máa.